Mo rí àánú ọ̀nà tálágbé gbà ó jáyé lójú.
Ẹ bá mi dúpẹ́, mo rí àánú ọ̀nà tálágbé gbà ó jáyé lójú.
Ẹ bá mi dúpẹ́, mo rí àánú ọ̀nà tálágbé gbà kò sẹ́ni tó yé.
Ẹ bá mi dúpẹ́, mo rí àánú ọ̀nà tálágbé gbà ó jáyé lójú.
Ọba tí yóò kì í gbàgbẹ́rù ẹ̀. Ayé pa mí tí wọ́n sá lọ fún mi. Láwọn tí mo rò pa lásùnmọ́ mi. Àṣekòsí èèyàn ọwọ́ èkó ni. Ìbùnú Ádámọ̀ ń bá nílà o. Wọn kì í látẹ̀jẹ̀ bá ládàn òṣè. Olówó ní lára àwọn láyé mọ́. Wọ́n wo mi sùnsùn ẹ̀gbọ́n tó sọ. Wọ́n wo mi sùnsùn ẹ̀gbọ́n tó sọ. Lémi tán ó mọ̀ lágbolé mi. Wọn ò dá mi mọ̀ lágbolé wa. Ẹranko igbó ní ìṣèrú ẹ̀wà yẹ. Láwùjọ èèyàn ẹ má gbọ́ wọn. Èyí ò wá pọ̀ jù fàlà òpin. Ṣé yìí ò wá pọ̀ jù fàlà òpin? Òde ẹgbẹ́ délẹ̀ wọn ní àmàṣọ. Mo dáwọ́ ẹ ònà bá dá padà. Ó ṣe mí ní kàyéfì, kí ló lè ṣẹlẹ̀? Wọ́n ní mo kéré jù, mo lólógo. Ṣẹfẹ́ fi kí ló bùwé náà bẹ́ẹ̀ la. Gbogbo mi ò tàn ṣáná tó ti wọn. Ọkàn mi gbọgbẹ́ omi jẹ́ gbójú mi. Ọkàn mi gbọgbẹ́ omi jẹ́ gbójú mi. Ìràwọ̀ olórin wọn fojú mi ráre. Mo sanwó iṣẹ́ wò wọ́n dáwó padà. Àwọn kan ò dá padà, wọn ò tún ṣiṣẹ́ mi. Wọ́n fojú tẹ́bẹ́lú mi pé kí ló fẹ́ ṣe. Àdùnní ṣerú mi wà lè lànà lórí rẹ̀. Àwítọ́ ó pera ẹ̀ lò lórí rẹ̀. Ẹni Ọlọ́run ò dùnnú tó ńlá ṣúgà. Mo wá wòra mi pé ṣé mi náà. Àdùnní. Mo wá wòra mi pé ṣé mi náà. Náà ń sòdì ọ̀rọ̀ sínú ayé ẹ̀. Àdùnní, mo sunkún sọ Ọlọ́run lọ́rùn. Pàfi tó bá ṣe pa wọ́n náà dá mi. Tí wọ́n fi kálámù kọ kádàrá mi. Ni wọ́n ò ní kí mi kú oríire. Bá mi gbégbà yóò gbégbà ọpẹ́. Ẹ bá mi dúpẹ́, mo rí àánú ọ̀nà tálágbé gbà kò sẹ́ni tó yé.
Ẹ bá mi dúpẹ́, mo rí àánú ọ̀nà tálágbé gbà ó jáyé lójú.
Àdùnní ó dàbí àlà ẹ̀ bá ń jí wọn. Gọ́nigọ́ni ojú wa ilé wa. Ṣẹ́rọ̀nà àrà tó lọ́hùn gbé gbà. Mo dìrọ̀ mọ́ kó má bójú mi jẹ́ o. Àṣọ fẹ́ ń béèrè ní ẹkún mi dayọ̀. Àṣọ fẹ́ kí n béèrè ní ẹkún mi dayọ̀. Ṣèbémi náà rè lóní ara mi. Tọ́ni ò lè pàgọ́ kọ́lé alárinrin. Kò lè dẹnu bọ́ àná òun lè rí. Àṣírí wa ti bò, ọ̀nà ti ṣí o. Àwa tó ń fẹ́ ewé gbóúnjẹ fún lànà. Figbá fún lómi rè lóní ara mi. Dẹni fàwọ́ jẹun pẹ̀lú rọrùn. Ìjì ò máa rómi inú wa gbọ́n dànù. Mo dúpẹ́. Ìjì ò máa rómi inú wa gbọ́n dànù. Ọgbọ̀dún rè tá a ti ń bá bọ̀. 30 years lágbólé orin. Ojúrí tó ẹ̀wọ́ ọ̀rọ̀ pọ̀ níbẹ̀. Àṣogun máa ló ń ṣíwájú lógo. Àkàsọ̀ ayọ̀ tán láò lè gun. Àgùnlà nìyẹn oríṣẹ́ Ọlọ́run. Ọlọ́run lòun ṣẹ̀ṣẹ̀ dé sáyé mi. Kí ni mo ti rí oore pọ̀ lẹ́yìn? Mo kọ́lé àkọ́gbé ẹnu yà wọ́n o.
Wọ́n ganu.
Ẹ bá mi dúpẹ́ olólùfẹ́. Àṣebá òkú ìṣe òtàn àójẹran tó jẹ fún jẹrin lọ. Ẹ bá mi dúpẹ́, mo rí àánú ọ̀nà.